Àṣàkẹ́ pé ọmọ ọdún 3, òun ni ìyá Àṣàkẹ́ ti fi bàbá Àṣàkẹ́ sílẹ̀, tọ́hún ti fẹ́ra àwọn ọmọ tó ti kú òǹlé. Àṣàkẹ́ wà lọ́mọ ọdún 3, àti ìyá máa lo ìyá bàbá Àṣàkẹ́ lọ́tọ́jú Àṣàkẹ́. Ẹ wá wo ìyá tó ti fọmọ́lẹ̀ láti ọmọ ọdún 3 tó tẹ̀lé lòmíì lọ, débi pé tíṣà school Àṣàkẹ́ comment ẹ̀ nínú post tá a kọ́kọ́ post tẹ́lẹ̀, òun lẹ̀ ń wò. Ẹ má mix ẹ̀. Má lo abiyamọ ni tó tọ́jú ọmọ, ó lè burú. Ẹni tó bá tọ́mọ ní Lagos Island, tó bá fẹ́ kọ́ ọmọ yẹn yàrá dáa burú, òun làṣàkẹ́ náà fi dín tó dà pẹ̀lú àlùbáríkà àwọn bàbá yẹn. Now, ọ̀rọ̀ tí tíṣà máa lo tó sọ, tíṣà Àṣàkẹ́ comment ẹ̀, òun lẹ̀ ń wò yẹn. Òun náà pè wọlé lánàá tó ṣàdúrà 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 pé no, kò bá má rí báyìí. Ẹ wá wò, látìgbà tí ìyá Àṣàkẹ́ ti fi bàbá Àṣàkẹ́ sílẹ̀, bàbá Àṣàkẹ́ ò fẹ́yàwó míì. Òun nìkan pẹ̀lú ọmọdé yìí ni tó ń pọn Àṣàkẹ́ kiri, débi pé tí bàbá yìí, olórin ni bàbá yìí, ajíwèrè ni. Tí bàbá Àṣàkẹ́ bá ń lọ sí òde, tó bá fẹ́ lọ jíwèrè, ó máa ń mú Àṣàkẹ́ lẹ́yìn.
Ọ̀rọ̀ ṣòro dá sí o, ẹ̀yin èèyàn. Téèyàn ò bá mọ̀ dí ọ̀rọ̀, Ọlọ́run má jẹ́ èèyàn jẹ̀bi kó tún mọ́ gbẹ̀sẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Now, ẹni tí ọ̀rọ̀ Àṣàkẹ́ yé dáadáa, tó mọ̀ Àṣàkẹ́ délédélé, tó mọ̀ ìyá, tó mọ̀ bàbá, tó mọ̀ ìyàwó tó lóyún, tó bímọ fún un, tó mọ̀ everything about life Àṣàkẹ́, ó ti jáde, ó ti wá ṣàlàyé. Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ bá gbọ́ eléyìí, ẹ̀yin tẹ́ ẹ̀ ń bú bàbá Àṣàkẹ́, ẹ máa change ohun o. I'm telling you, because according to this man, even ó tún wá pẹ̀lú evidence ni, pẹ̀lú àwọn pictures, gbogbo bí bàbá ẹ̀ ṣe ṣe kékeré, bọ́n ṣe ń gbé káàkiri. Kódà tíṣà ẹ̀ ní primary school, òun náà tó comment, ó tún sọ̀rọ̀ pé no, bàbá gidi ni bàbá Àṣàkẹ́, kì í ṣe bàbá rádaràda. Torí ẹ̀, bẹ́ẹ̀ yóò bá mọ̀ dí ọ̀rọ̀, kéèyàn wà very careful kó tó máa dá sọ̀rọ̀ o. Tẹ́ ẹ bá wo fídíò tí mo mú wá fún yín yìí, ẹ máa change mind yín, èrò yín ó máa change lórí bàbá Àṣàkẹ́. Eléyìí ni part two tí mo ní mo fẹ́ mú wá. Ẹ share ẹ, ẹ jẹ́ kí lè go gan, kó go viral, kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn, kí wọ́n lè mọ àṣírí tí ń bẹ nínú ọ̀rọ̀ Àṣàkẹ́, bàbá, ìyá rẹ̀ àti baby mama ẹ̀, kó lè yí àwọn èèyàn, káwọn èèyàn mọ̀ ṣẹ lọ́hùn. Ó lágbára o, fọ́nrán yẹn lélẹ̀.
Ìyàwó tẹ́nì kọ́kọ́ sílẹ̀ tó lóun gbóṣì sílẹ̀, lẹ́nìkan ń dọ̀bálẹ̀ tó tún níyẹn lòun máa fẹ́. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, kẹ́sì máa ṣe lọ. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, kẹ́sì máa ṣe lọ. Orin tí mo kọ yìí, gbogbo ọmọ tó bá jẹ́ ọmọ bíbí inú Ìsàlẹ̀ Èkó, tó bí sínú Ìsàlẹ̀ Èkó, tó ń gbé Ìsàlẹ̀ Èkó, ń tajà ń Ìsàlẹ̀ Èkó, àbó tó jẹ́ ọmọ Lagos Island àṣẹ ó á mọ ẹni tó kọrin yìí, á mọ ìdí tó fi kọrin yìí, á dẹ̀ mọ ẹni tí wọ́n kọrin yìí fún. Àmọ́ mò ń bọ̀ ńbẹ̀, mo kàn fi yẹn wọlé ni. Lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Ìsàlẹ̀ Èkó pátápátá, ẹ̀yin fans mi lọ́mọ Ìsàlẹ̀ Èkó àtọmọ Lagos Island tẹ́ wà lamẹ́ríkà, London, Canada, France, Paris, Dubai, tẹ́ pè mí, tẹ́ dá sí, tẹ́ tún tàn mọ́lẹ̀ sí, tẹ́ dẹ̀ request wípé kí n ṣẹ̀ṣẹ̀ wá ṣe fídíò, kí n ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, because bó ṣe ń tag bàbá Àṣàkẹ́ ti pọ̀ jù pé kò tọ́jú ọmọ, kò tọ́jú ọmọ, àbímọ má wò ni, òun ló fà á táṣàkẹ́ ò fi tọ́jú bàbá ẹ̀. Gbogbo yín tẹ́ wá súnmọ́ bàbá Àṣàkẹ́, àtẹ̀yìn tẹ́jọ́ ọmọ bíbí inú Ìsàlẹ̀ Èkó, tẹ́ wá bẹ̀rẹ̀ sí ní pè mí lóríṣiríṣi pé kí n try láti explain fáwọn èèyàn kó lè mọ̀ pé bàbá Àṣàkẹ́ o, àbíamọ ni. So gbogbo yín pátápátá ni mo kí. Èmi ń sìn, èmi MC Gaji Owólabí Starboy, I'm not here to attack anybody again. Mi wá bí láti wá attack anybody. Ọmọ Ìsàlẹ̀ Èkó, ọmọ Ìsàlẹ̀ Èkó ló máa ń rínú tí ò kí ń bí, ọmọ Ìsàlẹ̀ Èkó dẹ̀ ló máa ń bẹ̀ tí ò kí ń gbà. Nǹkan tí mo kàn tún wá ṣe lénìí òun ni pé clarification. Gbogbo ẹ̀yin tí ẹ mọ̀dí ọ̀rọ̀ tẹ́ ń bú bàbá Àṣàkẹ́, ẹ abímọ máwò ni, ẹ súnmọ́ bí kẹ́ gbé ṣíà. Lẹ́yìn tẹ́ bá gbọ́ explanation tí mo fẹ́ ṣe yìí tán, ẹ wá sọ bóyá bàbá Àṣàkẹ́ abímọ máwò ní tòótọ́. Advice mi kàn fún gbogbo ẹ̀yin ọkùnrin nípa, ẹ jọ̀ọ́, tẹ́ bá lówó lọ́wọ́, ẹ tọ́jú ara yín o. Ẹ jọ̀ọ́, ẹ tọ́jú ara yín, ẹ tọ́jú ìyàwó yín, ẹ dẹ̀ tọ́jú àwọn ọmọ tẹ́ bá bí. Àmọ́ mostly, ẹ má fi ara yín ṣeré torí tọlọ́run, nítorí ọjọ́ alẹ́. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á gbà fún gbogbo wa, á bless gbogbo ẹ̀yin obìnrin náà. Ẹ tọ́jú ọmọ.
Ẹ dẹ̀ try láti tọ́jú àwọn ọkọ yín. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn. Ọ̀gá mi tẹ́ pè mí, ẹ ṣé gan, mo dúpẹ́ o. Gbogbo tẹ́ bá mi sọ, mo ti gbọ́. So I'm not here to attack anybody. Mo kàn fẹ́ tàn mọ́lẹ̀ sọ kémi náà lè ní rest of mind, kọ́kọ́ mi lè balẹ̀, because calls yẹn ti pọ̀ jù láti bí ìjẹta ẹ̀mí sùnmọ́jú, like 2,000 calls, messages, WhatsApp, Instagram, TikTok, Messenger wa, everywhere. Now, máa ṣàlàyé fún wa nípa bàbá Àṣàkẹ́, ìyá Àṣàkẹ́, Àṣàkẹ́ fúnra rẹ̀, ọmọ táṣàkẹ́ bí, ìyàwó tó bímọ fáṣàkẹ́, àtàwọn àbúrò Àṣàkẹ́, àtàwọn colleagues Àṣàkẹ́ tọ́jọ́ jẹ́sẹ̀ tọ́jọ́ bẹ̀rẹ̀, àtọ̀gá Àṣàkẹ́. Now, bàbá Àṣàkẹ́ àti ìyá Àṣàkẹ́, ìgbà tí bàbá Àṣàkẹ́ táṣàkẹ́ pé ọmọ ọdún 3, òun ni ìyá Àṣàkẹ́ ti fi bàbá Àṣàkẹ́ sílẹ̀, tọ́wọ́n ti fẹ́ra wọn mọ́, tó ti kú òǹlé. Àṣàkẹ́ wà lọ́mọ ọdún 3. Bàbá Àṣàkẹ́ yìí ló tọ́jú ọmọ yìí títí títí títí, lọ́ máa mọ́mọ yìí lọ sí school, lọ́ ń ṣe dáadáa fọmọdé, lọ́ tọ́jú ẹ̀. Àti ìyá máa lo ìyá bàbá Àṣàkẹ́ lọ́ tọ́jú Àṣàkẹ́. Ẹ wá wo ìyá tó ti fọmọ́lẹ̀ láti ọmọ ọdún 3 tó tẹ̀lé lòmíì lọ, débi pé tíṣà school Àṣàkẹ́ comment ẹ̀ nínú post tá a kọ́kọ́ post tẹ́lẹ̀, òun lẹ́ ń wò yìí, tó sọ nígbà yẹn wàhálà bàbá Àṣàkẹ́ lórí ọmọdé, páànù àwọn máa ń ṣe pé kí ló dé, ọkùnrin ló ń ṣe bí ìyá ló ń ṣe fún bàbá fọmọdé yìí. Kọ má ló jẹ́ nìkan tó nífẹ̀ẹ́ ọmọ, tó dẹ̀ nífẹ̀ẹ́ Àṣàkẹ́. Èèyàn lè burú, yes, má ló burú, àwọn bàbá tiwa náà burú, wọ́n tẹ̀ burú ju má ló lọ. Àmọ́ búburú tó burú, wọ́n fi ń tọ́ wa sójú ọ̀nà, wọ́n fi ń kọ́ wa láfi yantayà tá a fi yàyàkuyà. Ẹ má mix ẹ̀. Má ló abiyamọ ni tó tọ́jú ọmọ, ó lè burú. Ẹni tó bá tọ́mọ ní Lagos Island, tó bá fẹ́ kọ́mọ ẹ̀yà dáadáa burú, òun làṣàkẹ́ náà fi di tó dà pẹ̀lú àlùbáríkà àwọn bàbá yẹn. Now, ọ̀rọ̀ tí tíṣà máa lo tó sọ, tíṣà Àṣàkẹ́ comment ẹ̀, òun lẹ̀ ń wò yẹn. Òun náà pè wọlé lánàá tó ṣàdúrà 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 pé no, kò bá má rí báyìí. Ẹ wá wò, látìgbà tí ìyá Àṣàkẹ́ ti fi bàbá Àṣàkẹ́ sílẹ̀, bàbá Àṣàkẹ́ ò fẹ́yàwó míì, òun nìkan pẹ̀lú ọmọdé yìí ni tó ń pọn Àṣàkẹ́ kiri, débi pé tí bàbá yìí, olórin ni bàbá yìí, ajíwèrè ni. Tí bàbá Àṣàkẹ́ bá ń lọ sí òde, tó bá fẹ́ lọ jíwèrè, ó máa ń mú Àṣàkẹ́ lẹ́yìn. Ibi tí inspiration Àṣàkẹ́ ti bẹ̀rẹ̀ gangan fún ṣe orin, ara bàbá yìí ni. Ìgbà tó ń ṣe cultural dance, tí bàbá yìí bá dìde lórí ìlù, àwọn ìlù gbẹ̀dú tó ń lù yẹn, irú ìlù yẹn lẹ́ ń wo old photo Àṣàkẹ́ tí mo gbé wá yìí. Àwọn tọ́jọ́ bẹ̀rẹ̀ lọ́dún náà, tọ́jọ́ jẹ́ Sàwáwù, òun lẹ́ ń wo Ṣinko Boss, Àṣàkẹ́ ló tẹ̀lé, ìyàn dáadáa gunró gbẹ́nu sí Èkó bàlò, gbogbo wọn nìyẹn. Bàbá yìí máa dìde ara ní Àṣàkẹ́ yá bọ́ bẹ̀, ó yá, àwọn náà máa lù. Gbogbo nǹkan ló fi train ọmọdé yìí, ló fi dúró tí, ló fi support ẹ̀, débi pé mọ́tò tí bàbá yìí gan ń lò ń gbà yẹn, ó ta mọ́tò yìí láti fi tọ́jú Àṣàkẹ́, láti fi rán ní school, láti fi rán níléèwé, torí bàbá Àṣàkẹ́ máa lo jáyéjáyé ni, ẹni tọ́lọ́ ń kẹ́ tó wà òkè, gbajúmọ̀ ní sọmọrí ni nínú Èkó. Tí ó bá ṣe pé bàbá yìí gan ní stroke, mo fọlọ́run búra, kò ní wojú ọmọ kankan kó díje. Ẹni tó yẹ pé ọmọ gbòòrò tó ń ṣe dáadáa nú ayé ni, ó máa dìde, ó yá, ìwọ náà bẹ̀rẹ̀ sí ní máa lùlù, tó yẹ pé kò sọmọ bíbí inú ìsàlẹ̀ kó kan tí ò mọ Àṣàkẹ́, tí ò mọ máa lo bí máa lo ṣe máa ń pọn Àṣàkẹ́ kiri. Débi pé ìgbà tí ìyá Àṣàkẹ́ fi bàbá Àṣàkẹ́ sílẹ̀, ó pẹ́, ó pẹ́, ó pẹ́, láì mọyì ọ̀pọ̀lọpọ̀ ọdún pé fẹ́ fẹ́yàwó mi, ṣẹ́ ẹ lè má bá báyìí lọ ní bàbá yìí ṣẹ̀ṣẹ̀ fẹ́yàwó mi. Ìyàwó mi tí bàbá Àṣàkẹ́ fẹ́, ọmọ mi tó bí ń sìn, ọmọ 18 years. Ó yẹ yọ 18 years kúrò nínú ọjọ́ orí Àṣàkẹ́, 33 àbí 34, ẹ̀yọ́ kúrò, kẹwo years tó tẹ̀ bàbá Àṣàkẹ́ kan tó fẹ́yàwó mi kó tó bímọ fún wọn. The funniest part, orin tí mo kọ lẹ́ẹ̀kan pé ìyàwó tẹ́nìkan kọ sílẹ̀ tó lóun gbóṣì sílẹ̀ lẹ́nìkan ń dọ̀bálẹ̀, ìyá Àṣàkẹ́ yìí, ìgbà tó máa ṣe bẹbẹ, tó máa ṣe fọ́rífọ́rí, olórin kan, gbajúgbajà olórin nínú Èkó yìí, bàbá Àṣàkẹ́ yìí gan máa ń náwó fẹ́ lórin tí mò ń sọ yìí, gẹ́gẹ́ bí pálágbé sálágbé tó dẹ̀ jújọ́ mọ́. Ẹ mọ̀ pé kókó lè kó máa ń kó Èkó kó ṣà, ọ máa náwó fẹ́ lórin yìí. Olórin yìí nìyá Àṣàkẹ́ wá padà lọ fẹ́, nìyá Àṣàkẹ́ tẹ̀lé lọ. Nǹkan tó fà tó fi túká, èmi ò ní sọ yẹn ń bí.
Kí ni bàbá Àṣàkẹ́ fi kàn yá Àṣàkẹ́? Kí ni tó ṣẹlẹ̀ gan tó fi fẹ́ àwọn ọmọ tí Àṣàkẹ́ fi fi lélẹ̀? Ẹ̀yin náà ẹ máa fi yẹn kún. Olórin yìí nìyá Àṣàkẹ́ wá tẹ̀lé, ló wá ń fẹ́ débi pé olórin yìí máa kọjá nínú ìsàlẹ̀ kó lójú ológun níbi tí bàbá Àṣàkẹ́ máa ń jókòó sí pẹ̀lú àwọn bodyguard ẹ̀ àtàwọn dílẹ̀ tó ń tẹ̀lé. Ó máa kápá kọjá nínú ojú olókun láti lè máa fi olórin yẹn ráìdì bàbá Àṣàkẹ́ pé wọ ẹni tí mò ń fẹ́ ń sẹ ẹni tí mò ń tẹ̀lé. Òun lolórin yìí fi wá kọrin. Orin yìí ló kọ láti fi bá bàbá Àṣàkẹ́ hàn pé ńgbà yẹn Èkó pẹ̀lú fàájì, pé ìyàwó tẹ́nì kọ́kọ́ sílẹ̀ tó lóun gbòṣì sílẹ̀ lẹ́nìkan ń dọ̀bálẹ̀. Gbogbo yín ti mẹ́ni tó kọrin, ẹ̀dẹ̀ mẹ́ni tí mò ń sọ. Mi wá bí láti wá dákọ̀ because mi sọ pé mi ní attack anybody, mo kọ̀ wá bí láti wá ṣe clarification. Ẹ̀yin tẹ́ni bàbá Àṣàkẹ́ ò tọmọ ni o. Now, ìyá Àṣàkẹ́ ó wá ní ìyàwó tó bímọ fún. Ọmọ tó bí yẹn ń sin ọmọkùnrin tó jẹ́ igi àkọ́ṣe Àṣàkẹ́, á ti máa lọ bí 13 years báyìí. Ọmọ yìí àti ìyàwó tó bímọ fáṣàkẹ́, ọ̀dọ̀ bàbá Àṣàkẹ́ ni wọ́n ń gbé. Bàbá yìí ló ń tọ́jú ọmọ, ló ń tọ́jú ìyàwó. Wọ́n ń gbé ní nọ́mbà 89 Adéníjì Àdèlé Road. Ilé yẹn lẹ wò tí mo gbé sí òun, ilé yẹn òun rèé. Bàbá yìí ló ń tọ́jú ìyàwó, ló ń tọ́jú ọmọ. Time kan tọ́rọ̀ Mohbad ṣẹlẹ̀, kọ́lọ́n bá a fọ̀run kẹ́, òun làṣàkẹ́ ra mọ́tò fún bàbá ẹ̀, Lexus RS 350 ní bàbá yìí. Bàbá yìí sì ti lọ park mọ́tò yẹn, wọn ò lè maintain ẹ̀, kò sówó, kò sí bóyá fẹ́ live. Owó ilé tó gbà fún ilé yìí, ó gbà fún bàbá yìí ní, is it not 2020 àbí 21, tí n bá gbàgbé. Ilé yìí, owó ilé yìí ti due láti January tí bàbá yóò wówó ilé yìí san. Wọ́n ní táwọn bá ń pè é, kò gbé fóònù àwọn mọ́ láti bí ijọ́ 3. Àwọn pè é, pè é, pè é, pè é, kò pick mọ́. Owó ilé ti due, bàbá yìí fẹ́ sanwó ilé, ìyàwó àtọmọ ló wà lákàtẹ́ yìí. Báwo ló yẹ fẹ́ survive? Kò rí attention ọmọdé yìí mọ́. Mr. Shonibare tó kọ́kọ́ ṣe fídíò tó post ń jọ sí, àwọn ń lọ ní bàbá Àṣàkẹ́ pè wọ́n pé àbúrò mi, wá ṣàánú mi o, fún mi lówó o. Lọ́wọ́n pé kí n fún yín lówó, báwo ẹ wà ókè náà? Àà, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ṣé ẹ̀ ń prank mi ni? Ẹ̀yin ló wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé pé látìgbà tóun ti ń pọmọ òun, kò gbé fóònù o, òun kọ́ lọ́n ṣàánú òun, wípé even gan àwọn ti oògùn èkúté sílé, pé wàhálà yẹn ti pọ̀ jù, ipa àwọn ti lọ síbi tó ti ń ta sniper, àwọn ti ra sniper ọ̀n tá fáwọn ni pé ṣé kinní ti wá di pé wọn kàn ń tà fẹ́ ní how person, páwọn ti fẹ́ gbé jẹ. Sórígbà tí bàbá yìí bá wá parẹ́, àwa là ń ṣòkù ẹ ya bàbá celebrity kan kú. No, it's not done. Òun lọ́ fi wá ní àbúrò mi, wá ṣàánú mi o, bá ń pariwo sáyé o, àwọn ò wà òkè o, káwọn èèyàn má máa fojú pé àwọn wà òkè o, àwọn ò rí tọ́jú o. Lẹ́ni yẹn Mr. Shonibare fi ṣe fídíò tó ṣe pẹ̀lú bàbá Àṣàkẹ́, débi pé ìyàwó tó bímọ fáṣàkẹ́ yìí, òun kan fẹ́ join fídíò yẹn pé kóun náà sọ̀rọ̀ páwọn ò rí tọ́jú, káwọn èèyàn bóun bẹ̀ kó tọ́jú àwọn. Bàbá yìí ló kí pé rọ o, kò sí tó kàn wọ́n, fòun lẹ̀ pẹ̀lú kádà òun àtàwọn olólùfẹ́ òun kan ṣàánú òun. Ó yẹ wá sọ fún mi, ẹni kò tọ́jú ọmọ, báwo ni ò ṣe tọ́jú ọmọ? Mo bẹ̀ gbogbo ẹ̀yin sànmọ́rí, ẹ̀yin ọkùnrin, tẹ́ bá pawó, ẹ tọ́jú ìyàwó yín o, ẹ tọ́jú ọmọ yín o, àmọ́ ẹ tọ́jú ara yín náà, ẹ tọ́jú ara yín o. Mo wá ń bẹ Ọlọ́ládé Ahmed Ọdúnsì Àṣàkẹ́ Ahmedo, mo fọlọ́run bẹ̀, bá a tọ́jú bàbá yìí. Is your father. Ọlọ́run ò ní jẹ́ ká kọsẹ̀ látara àwọn òbí. Ó wà nínú Kùránì, wà nínú Bible pé no matter what, ká tọ́jú àwọn òbí wa, ká fa àwọn àtọ́lọ́hún lẹ̀, àwọn àtọ́lọ́hún lẹ̀ lọ́jọ́, àmọ́ ká má kọsẹ̀ látara wọn. Ìwọ tiwa lórí àwọn òbí wa, ká ṣe. So gbogbo ẹ̀yin agbọ̀rọ̀ dùn, bàbá Àṣàkẹ́ ó tọ́jú ọmọ abímọ máa wò ni. Gbogbo ẹ̀yin blogger onísọnu tẹ́fẹ́ lórúkọ tipátipá, tẹ́ ẹ̀ mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ díẹ̀ ni mo kàn yán fún yín, ni mo ṣàlàyé fún yín nínú ọ̀rọ̀ yìí. Díẹ̀ ni mo yán fún wa yẹn. Mo á fẹ́ fọlórin kan, mo fẹ́ fi ṣe sample fún gbogbo wa. Olórin yìí gbajúgbajà olórin ni, sànmọ́rí ni, onífújì ni, kọ́lọ̀ má yẹ kó wálẹ̀ lágbára Ọlọ́run.
Olórin tí mò ń sọ yìí, ojú olókun ni olórin yìí gbé fúngbà díẹ̀ nínú Ìsàlẹ̀ Èkó, Sọmọrí ni. Látìgbà tó lórin yìí tó ti wá dípọ́n gbéra tán tó kú nínú Ìsàlẹ̀ Èkó, tọ́lọ́run ti ṣàánú ẹ̀ tán tó kò dẹ̀ ní wálẹ̀ lágbára Ọlọ́run. Olórin yìí padà wá sínú Ìsàlẹ̀ Èkó, ó ra generator, wọ́n ṣe street light, wọ́n tún gba èèyàn tó ń sanwó fún. Ó dẹ̀ ṣàánú ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ Ìsàlẹ̀ Èkó tó gbé sókè tí wọ́n ràn lọ́wọ́. Nínú wọn lèmi gan wà. Àṣàkẹ́, I'm begging you in the name of Almighty God, come back to your trench. Àwọn tẹ́jọ́ bẹ̀rẹ̀, help wọn. Àwọn àbúrò ẹ̀ lọ́kùnrin, bá wa help wọn. Ògo ní ẹ o, ò ń ṣògo ògo ìdílé nìkan, ò dẹ̀ ń ṣògo Nàìjíríà nìkan, ògo àgbáyé. Ò ní ṣubú, ò ní wálẹ̀ o. Help àwọn àbúrò ẹ, help bàbá ẹ, help àwọn family ẹ, àwọn sàwáwù tẹ́jọ́ bẹ̀rẹ̀, help wọn. Ọ̀gá tó kọ́ ẹ ń ṣẹ́ nígbà tó ń ṣe cultural dance, help ẹ. Ṣáì láti ní impact, láti nípa nínú ayé wọn. Àwọn tó ṣe dáadáa sẹ́ ńgbà tó ti jẹ́ nǹkan kan, help wọn. Àwọn tó ń ṣe dáadáa sẹ́, help wọn kí wọ́n lè máa ga sí ni o. À ń fowó yanró, à dẹ̀ ń fi ibi san oore. Please, my brother, no matter what, your father is still your father. O ò ní ever fẹ́ lómi kó fi replace daddy ẹ̀. My brother, I'm still begging you, má listen sáwọn tí wọ́n ń ṣe ẹ lọ́nà tó ń sọ̀sọ́kùsọ fún ẹ yẹn o. Ń tèmi mọ̀ tọ́pọ̀lọpọ̀ náà àwọn ọmọ Ìsàlẹ̀ Èkó dẹ̀ mọ̀, your father is a good and responsible father tó dẹ̀ ṣe dáadáa lórí ẹ̀. Bá a ṣàánú wọn, bá wa ṣàánú wọn. Bóyá kó gbé bàbá yìí travel, kán lọ tọ́jú wọn, kán fún wọn ní ìtọ́jú tó péye. Jọ́ nítorí tọlọ́run, mọ́tò ń sìn máa ló ti lọ park ẹ̀ because wọ́n lè maintain ẹ̀ láti bí ọdún 2 sẹ́yìn sí 3 ń sìn, wọ́n ti park mọ́tò. Ebi ń pa bàbá yìí. Bàbá yìí need the financial assistant. Please help your father and do something for your father. I'm begging you. I'm not praying for your downfall. O ní ṣubú, ò ní wálẹ̀ o, o máa máa lọ sókè sí ní lágbára Ọlọ́run. Àmọ́ please help your father. So gbogbo ẹ̀yin onísọkúsọ lórí social media, bàbá Àṣàkẹ́ ó tọ́jú Àṣàkẹ́. Comment tíṣà tó jẹ́ tíṣà Àṣàkẹ́ òun lẹ̀ ń wò yẹn. Àwọn tọ́jọ́ jẹ́ sàràwọ̀ Àṣàkẹ́ tọ́jọ́ bẹ̀rẹ̀ nígbà yẹn, àwọn lẹ̀ ń wò yìí. Gbogbo wọn ni wọ́n sì ń fẹ́ kí Àṣàkẹ́ kó jọ kó help wọn. So Àṣàkẹ́, Ọlọ́run á gbàdúrà ẹ̀, ò ní ṣubú o. And ìyá Àṣàkẹ́, please, I'm begging you, do the needful, do the needful. Ẹ ní fi ẹlòmíì, ẹ ní fi ṣe bàbá ọmọ yín o. Ẹ ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ nítorí ẹnìkan, torí ọ̀la ni ká lè rójú rere Ọlọ́run. So any other thing tó bá tún kù lẹ́yìn ilé, màá tún máa padà feed yín. So I'm not here to attack anybody. Yínká TNT, always ẹ máa confirm òdodo kẹ́ tó máa dá sí ọ̀rọ̀. Ẹ má kàn máa dá sí ọ̀rọ̀ anyhow. Ẹ máa fi ara balẹ̀ kẹ́ wádìí òfin tó tó. Tẹ́ bá ti gbọ́rọ̀, ẹ try láti reach àwọn tọ́rọ̀ kàn kẹ́ tó dá sí i. Ẹ má ya ilé tí kan ilé tí ọ̀fẹ́ tẹ kàn máa gbọ́ nǹkan lórí social media, tẹ́yìn náà kàn máa bẹ́ẹ̀lù. Èkó ló ń pe bí o. Ìsàlẹ̀ Èkó yàtọ̀ sí gbogbo ibi. Ìsàlẹ̀ Èkó no dey carry last. Àyìn na Lagos kókó lè kó ń kó Èkó òkú sáré. Àṣàkẹ́, please help your father. Má ló Ọlọ́run á fún yín lálàáfíà. Ọlọ́run á dá sọ̀rọ̀ yìí náà. Ọlọ́run á gbé yín lọ́wọ́ sókè. Ọlọ́run á fún yín lálàáfíà lágbára Ọlọ́run. Ẹ ní jẹ̀bi, ẹ ní jẹ̀bi, ẹ ní jẹ̀bi. Ọlọ́run á fi àánú yín, á fi sáwọn ọmọ yín lójú lágbára Ọlọ́run. Nana Àṣàkẹ́, àwọn àbúrò ẹ̀ náà, bá wa help wọn jọ nítorí tán. Give back to your community. Ìsàlẹ̀ Èkó òun níbi tó ti bẹ̀rẹ̀ o. Please come back to your community láti pé kíwọ náà kò nípa, kò dẹ̀ ní part nínú ayé àwọn èèyàn níbẹ̀. Ò ní ṣubú o. Ire o.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.